Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè ní Kútere, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútere, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútere wò, ìyẹn part 2. Sinimá Kútere part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútere, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá a gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútere yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútere part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Kútere part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútere part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútere part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútere part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútere part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútere part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútere part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì, ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútere yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútere part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútere wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútere part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútere yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútere. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútere yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin ẹ rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútere part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútere part 2 káàkiri mọ́.